Tògótògún ọdẹ alára tó ti dé.
Ẹ kú lé o.
Tọgbọ̀ntọgbọ̀n ọdẹ ajérò àtúnwọ̀lú bìbà.
Káre láì.
Òfin kan lójú orin ta kédékédékédé ọdẹ ọwárangún àga. Ẹ kú kalẹ̀ níbi gbogbo tí afẹ́fẹ́ fọ́nrán yìí bá ń fẹ́ dé o.
Gbogbo yín la kí o.
Ẹ wí fáwọn àkísùpò ọmọ oníbọn. Ẹ sọ fáwọn ọ̀gọ̀gọ̀ gọrọbì gọrọbì ọmọ òde Ìjẹ̀ṣà.
Ọ̀kàrẹ̀ láì.
Ẹ wí fáwọn ṣòkòtò fíòfíò ọmọ òǹtàgì ọ̀lẹ́lẹ́ wípé ìjìnlẹ̀ ọ̀rọ̀ tó ti kalẹ̀ sótù fẹ̀ lọ́tẹ̀ yìí o.
Ó káàbọ̀.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà.
Ẹ máa yọ̀ mú, ẹ máa yọ̀ mú.
Ẹ wò ó.
Bẹ́ẹ̀ni.
Ẹyẹ ìjìnlẹ̀ ọ̀rọ̀ gbéra pa lọ́tẹ̀ yìí. Ó fò bàgẹ̀bàgẹ̀, ó bà sórílẹ̀-èdè kan nílẹ̀ Áfíríkà.
Bẹ́ẹ̀ni.
Libya lórúkọ orílẹ̀-èdè ọ̀hún jẹ́.
Kò sí rọ́ńbẹ́.
Orílẹ̀-èdè tó kún fún wàrà àti oyin ní í ṣe. Ọjọ́ 24 oṣù kejìlá ọdún 1951 ni wọ́n gba òmìnira.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà tí ọba Idris kéde fún gbogbo ènìyàn lẹ̀ Libya lórí ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì nílùú kan tí wọ́n ń pè ní Benghazi lọ́jọ́ 21 oṣù kọkànlá ọdún 1949 níbi ìpàdé àpapọ̀ àjọ ìṣọ̀kan àgbáyé, ìyẹn United Nations General Assembly.
Ọ̀kàrẹ̀láì.
Ibẹ̀ ni wọ́n ti fẹnu ọ̀rọ̀ jóná wípé ilẹ̀ Libya tó láti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kó tó di ọjọ́ 1 oṣù kìíní ọdún 1952.
Òdodo ọ̀rọ̀.
Ẹ wò ó, lẹ́yìn onírúurú ìpàdé àpapọ̀ àjọ ìṣọ̀kan àgbáyé léyìí tí ọba Idris sojú fúnlẹ̀ Libya, ìgbà tó dọjọ́ 24 oṣù kejìlá ọdún 1951, ilẹ̀ Libya kéde òmìnira láti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
Adúpẹ́.
Wọ́n sì ń jẹ́ United Kingdom of Libya nígbà náà. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, lẹ́yìn tí United Kingdom of Libya gba òmìnira tán, onírúurú ìṣòro ló kojú ilẹ̀ náà kó tó wá di pé Olódùmarè gbọ́ gbogbo igbe àti àdúrà àwọn ènìyàn ilẹ̀ náà.
Tẹ̀lé ọ. Adúpẹ́.
Ìgbà tó di ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún 1969, àwọn ọlọ̀tẹ̀ ológun kan eléyìí tí olóògbé Muammar Gaddafi léwájú wọn bá dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ọba Idris, eléyìí tí wọ́n ń pè ní Al-Fateh Revolution.
Òdodo ọ̀rọ̀ ni.
Ẹ wò ó, ṣáájú ìdìtẹ̀gbàjọba tí olóògbé Muammar Gaddafi ṣe agbátẹrù ẹ̀, ilẹ̀ Libya jẹ́ orílẹ̀-èdè lóòótọ́, ṣùgbọ́n abẹ́ àṣẹ orílẹ̀-èdè Italy ni wọ́n wà o, nítorí pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ohun àmúsọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ńláńlá torílẹ̀-èdè fi ń ṣagbára, orílẹ̀-èdè Italy ló ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀.
Ọ̀rọ̀kọ̀rọ̀ ni.
Àwọn agbègbè tó lágbára jùlọ nílẹ̀ Libya tí wọ́n tó 12,000 níye, orílẹ̀-èdè Italy ló ní gbogbo wọn o.
12,000. Ah, ah.
Èyí gan nípinnu olóògbé Muammar Gaddafi. Eléyìí ló sì mú ọkàn rẹ̀ lé láti gba ilẹ̀ Libya lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn orílẹ̀-èdè Italy.
Ó káre láì.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, gbàrà tí ìdìtẹ̀gbàjọba tí wọ́n pè ní Al-Fateh Revolution wáyé, tí olóògbé Muammar Gaddafi di olórí orílẹ̀-èdè Libya, ó mú òpin dé bá gbogbo ayé fàmílétè ntutọ́ torílẹ̀-èdè Italy ń jẹ ni.
Tẹ̀lé ọ. Adarí gidi
Oṣù kẹwàá ọdún 1970 ní Muammar Gaddafi gba gbogbo dúkìá orílẹ̀-èdè Italy tó wà nílẹ̀ Libya wọlé.
Ó káre láì.
Gbogbo wọn sì di tilẹ̀ Libya.
Adúpẹ́.
Gbogbo 12,000 àwùjọ Italy ni wọ́n lé kúrò ní Libya. Ọjọ́ yìí ni wọ́n pè ní ọjọ́ ẹ̀san, èyún Vengeance Day.
Vengeance Day nù.
Ẹ wò ó, oríṣiríṣi ìdàgbàsókè ní ìṣèjọba olóògbé Muammar Gaddafi mú bá ilẹ̀ Libya láàrin àwọn àkókò tó fi ṣèjọba ẹ̀.
Adarí tòótọ́ ni. Ó káre láì.
Ọrọ̀ ajé wọn dàgbàsókè, bẹ́ẹ̀ ló tún wù ú lọ́kàn láti mú òpin dé bá àwùjọ ìhámọ́ eléyìí tí ìjọba àná gbé láwọn obìnrin lórí o.
Ó káre.
Ó sì gbé àjọ kan kalẹ̀ láti mójútó eléyìí. Ìgbà tó di ọdún 1970, ó gbé òfin kan jáde eléyìí tó mú kí ìdọ́gba ó wà láàrin akọ àtabo.
Adarí dáadáa ni.
Ẹ wò ó, ọdún 1971 ni olóògbé Gaddafi ṣe onígbọ̀wọ́ ìdásílẹ̀ ẹgbẹ́ àwọn obìnrin gbogbogbò nílẹ̀ Libya. Bẹ́ẹ̀ ló tún fi òfin de gbígbé ọmọbìnrin tí ò tí ì tó ọmọ ọdún 16 níyàwó lọ́lẹ̀, ìyún lọ́dún 1972. Ó sì wà nínú àkọọ́lẹ̀ òfin ọ̀hún wípé ọmọ ọ̀hún gbọ́dọ̀ fọwọ́ sí tọkàntọkàn kígbéyàwó tó wáyé láàrin òun àtọkùnrin kankan o. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí ni olóògbé Muammar Gaddafi gbéṣe nígbà ayé ẹ̀ gẹ́gẹ́ bí adarí ìṣèjọba nílẹ̀ Libya, eléyìí tó fà á tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn látorílẹ̀-èdè mìíràn fi ń rìnrìn àjò lọ síbẹ̀ láti wá oúnjẹ òòjọ́ wọn.
Ó káre láì. Bẹ́ẹ̀ni o.
Ṣùgbọ́n lẹ́yìn ikú ẹ̀ lọ́dún 2011, iná ilẹ̀ Libya bẹ̀rẹ̀ sí ní jó àjórẹ̀yìn.
Kí ló dé?
Ojoojúmọ́ lógún ń ṣẹlẹ̀ níbẹ̀. Ìbọ̀wọ̀ fún òfin wá dàfísẹ́yìn tẹ́gùn fi sọ.
Kábíyèsí Olódùmarè.
Àwọn ènìyàn bí wá rí òwò ẹrú àti gbígbé ènìyàn wọlé lọ́nà àìtọ́ gẹ́gẹ́ bí òwò àṣelà. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, ilẹ̀ Libya ní ojú ọ̀nà kan gbòógì fún arìnrìn-àjò láti ilẹ̀ Áfíríkà sílẹ̀ Yúróòpù.
Ọ̀fọ́lù ẹ. Òdodo ọ̀rọ̀ ni.
Eléyìí gan ló fún àwọn afọmọṣòwò ẹrú káàkiri ilẹ̀ Áfíríkà, pàápàá jùlọ nílẹ̀ Nàìjíríà, láǹfààní láti parọ́ fún omilẹ̀gbẹ́ àwọn ènìyàn, Pàápàá jùlọ àwọn ọmọbìnrin tí ò tí ì bàlágà.
Àwọn kọlọ̀rọ̀
Àwọn tó ti bàlágà náà ò gbẹ́yìn. Kódà àwọn ọkùnrin gan ò gbẹ́yìn nínú wọn o. Wọ́n á parọ́ fún wọn wípé àwọn ti ṣètò iṣẹ́ sílẹ̀ fún wọn nílẹ̀ Libya, wípé kí wọ́n wá lọ ṣiṣẹ́ láti róúnjẹ òòjọ́ wọn.
Àwọn ẹni bí.
Ṣùgbọ́n tí wọ́n bá débẹ̀ tán, ọ̀rọ̀ yí padà.
Yóò yí padà.
Ẹ wò ó, owó nàbì ni wọ́n ń fa àwọn mìíràn ṣe níbẹ̀.
Ó ó.
Wọ́n á ta ọ̀pọ̀lọpọ̀ sóko ẹrú. Ọ̀pọ̀lọpọ̀ ló ti dèrò ọ̀run nínú wọn. Ọgbẹ́ ọkàn tó ti dá sọ́kàn ẹlòmíràn ò lè san láéláé. Nínú ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò wọn lọ́nà àti kó àwọn ènìyàn lọ sórílẹ̀-èdè Libya, ibì kan ń bẹ tó lóyìnbó ń pè ní desert.
Bẹ́ẹ̀ni o.
Oko aṣálẹ̀ ní Yorùbá ń pè é.
Aṣálẹ̀ ni.
Ibí yìí gan ni wọ́n ń kó àwọn ènìyàn gbá. Ẹlòmíràn ń kú sójú ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo ló ti sọ ẹ̀mí wọn nù nínú ìrìn àjò ọ̀hún.
Òdodo ọ̀rọ̀.
Àwọn tí wọ́n sì rìnrìn àjò ọ̀hún yọrí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló rò wípé kì bá dáa káwọn ó ti kú sójú ọ̀nà ìrìn àjò ọ̀hún, nítorí pé ohun tí ojú wọn ń rí níbi tí wọ́n bá ara wọn, ìròyìn burúkú ni o, kò sì ṣeé délé wí rárá o.
Àbámọ̀ nù. Pínrín.
Ẹ wò ó, púpọ̀ nínú àwọn ọmọbìnrin ni wọ́n ń bá ajá olówó tí wọ́n tà wọ́n fún lò pọ̀.
Ó ó.
Olówó àti gbogbo àwọn ọmọ ẹ̀ ọkùnrin ló ń bá àwọn mìíràn lò pọ̀. Ìfipábálòpọ̀ ní tẹlòmíràn. Àwọn ọkùnrin wọn sì nìyí, oríṣiríṣi iṣẹ́ agbára àṣekúdórógbó ni wọ́n ń fi wọ́n ṣe.
Kábíyèsí Olódùmarè.
Ẹ wò ó, ohun tí wọ́n sọ fún ọ̀pọ̀lọpọ̀ ni pé orílẹ̀-èdè Italy làwọn ń kó wọn lọ láti lọ ṣiṣẹ́ lójúnà àti rájẹ́ jẹun. Ṣùgbọ́n kí wọ́n tó dijú kí wọ́n tó lajú ọ̀hún, ilẹ̀ Libya ni wọ́n ti ń bára wọn o. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀ wọ́n wàá fojú ọ̀pọ̀lọpọ̀ rí màbo.
Mo tẹ̀lé ọ. Kábíyèsí.
Ẹ wò ó, ìròyìn ayọ̀ ni mo mú wá nínú fọ́nrán yìí o.
A dúpẹ́ o.
Àwọn bàbá wa nílẹ̀ káàárọ̀ òjìrì a máa pa á lọ́wọ́ wípé bẹ́kún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọba kábíyèsí Ìwàlérè Fọlágbadé, ọba Yorùbá lórílẹ̀‐èdè Libya, bàbá tó lódùmarè yàn láti jẹ́ olórí gbogbo ìran Yorùbá nílẹ̀ Libya.
Kábíyèsí o.
Àwòrè tí ń wá ń jẹ fẹ́ yẹ. Lágbára Olódùmarè, ẹ̀ ó tẹlẹ̀ pẹ́ o.
Àṣẹ wà.
Adé ó pẹ́ lórí, bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ ó dọ̀kínni láṣẹ Èdùmàrè.
Àṣẹ. Àṣẹ o. Àṣẹ kù.
Ẹ wò ó, lórúkọ kábíyèsí ọba Ìwàlérè Fọlágbadé, ọba Yorùbá nílẹ̀ Libya, òwò ẹrú di fífagilé o.
Kábíyèsí o. A dúpẹ́ o.
À ń fọmọ ṣòwò ẹrú lórílẹ̀‐èdè Libya ò tún gbérí mọ́ o, torí pé pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀, ojú àfọ̀fọ́tàn ìjà ní dálẹ̀ o.
Òdodo ọ̀rọ̀.
Gbogbo ẹni tó bá fẹ́ lọ sórílẹ̀‐èdè Libya láti lọ ṣiṣẹ́, ìlànà àtẹ̀lé ti wà báyìí o.
Ṣé ń gbọ́?
À ń kó ènìyàn gbalẹ̀ aṣálẹ̀ tóyìnbó ń pè ní desert ò sí mọ́.
Pírípírí.
Ó ti di fífagilé pátápátá.
A dúpẹ́.
Gbogbo ẹni tọ́wọ́ bá tẹ̀ wípé ó ń kó ènìyàn gba desert, ohun tójú irú àwọn ọ̀bàyéjẹ́ bẹ́ẹ̀ bá rí kí wọ́n fara mọ́ o.
Ká faramọ́ ni o.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń parọ́ fáwọn ènìyàn wípé orílẹ̀-èdè Italy lẹ́ ń kó wọn lọ, tó jẹ́ pé orílẹ̀-èdè Libya lẹ́ ń kó wọn bọ̀, kò sírú ẹ̀ mọ́ o.
Ṣé ń gbọ́?
Ọba Ìwàlérè Fọlágbadé ti wọ́gi lé gbogbo ẹ̀.
A dúpẹ́.
Ẹnikẹ́ni tọ́wọ́ bá tẹ̀ wípé ó tún dá sọrú ẹ̀ sọ̀rọ̀, ó fi mú kàtà òfin o.
Ó di dandan.
Ẹ́mbáàsì ń bẹ tẹ́nìyàn ó ti ṣèwé ìrìnnà sórílẹ̀-èdè Libya. Ẹ lọ síbẹ̀ láti lọ ṣèwé ìrìnnà fáwọn ènìyàn lọ́nà tó tọ́ tó sì rọrùn, pẹ̀lú owó tí ò gájára lọ sí ní pẹ̀lú. Ẹ dẹ́kun ìwà ìbàjẹ́ à ń kọ́ ọmọ gba desert láti lọ ṣiṣẹ́ aṣẹ́wó lórílẹ̀-èdè Libya.
Ṣé ń gbọ́?
Orílẹ̀-èdè Libya kì í ṣorílẹ̀-èdè tí ò dára o.
Bẹ́ẹ̀ni o.
Ilẹ̀ oríire ni, Jerusalem sì ní pẹ̀lú.
Òdodo ọ̀rọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ olóríire ló wà níbẹ̀. Bẹ́ẹ̀ bá mú ènìyàn lọ síbẹ̀ lọ́nà tó tọ́, ẹ ṣàdéhùn bí ó ṣe dá owó tẹ́ ẹ ná lórí ìrìn àjò ẹ̀ àti iṣẹ́ tẹ́ ẹ bá wá padà.
Ṣé ń gbọ́?
Kẹ́ ẹ sì jẹ́ kádéhùn ó dúró láàrin ẹ̀yin méjèèjì.
Ó ṣe kókó.
Àdéhùn ò sì gbọ́dọ̀ yẹ̀ lẹ́yìn tó bá sanwó ọ̀hún tán.
Bẹ́ẹ̀ni o.
Eléyìí gan la fi mọmọlúàbí tòótọ́ o.
Òdodo ọ̀rọ̀ ni.
Ẹ wo, òwò ẹrú lórílẹ̀‐èdè Libya ò tún gbérí mọ́ o.
Àṣẹ́gun.
Gbogbo ẹni bá tún gbà á lérò tàbí níṣẹ́ ó wọnú ọ̀gbun ìsàlẹ̀ lọ́rẹ̀ẹ́ jáwé náà.
Àṣẹ wà.
Wọ́n wọnú kòtò jìnkò jáwé èsìsì má bọ̀.
Àṣẹ o.
Gbogbo àrọ́mọdọ́mọ wọn ò ní rójú ráyè láti gbóhùn rere ṣe lóde ayé o.
Àṣẹ́gun.
Ó dègún bẹ́ẹ̀ ló dàṣẹ́.
Àṣẹ́gun.
Bí tọ́ bá balẹ̀ kò tún padà sẹ́nu mọ́ o.
Òdodo ọ̀rọ̀ ni.
Ọba Ìwàlérè Fọlágbadé ti fàṣẹ sí.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá àti tilẹ̀ Nàìjíríà sì ti gún o.
Bẹ́ẹ̀ni o.
Ẹ wò ó, kékulé ó gbọ́ kó lọ sọ fún tókó.
Ẹ tẹ́tí o.
Kádà ó gbọ́ kó lọ rò fún ọ̀bẹ wípé òwò ẹrú nílẹ̀ Libya ti dópin o.
Ó dópin.
Gbérí mọ́ láṣẹ Èdùmàrè.
Àṣẹ́gun.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ mo wélé yìí, mo tún dánu dúró náà o.
Ọ̀kàrẹ̀láì.
Ìbà fún Olódùmarè, ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ̀ wò sí níjọba láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀kàrẹ̀láì.
Ẹ̀kọ́ gbóná, ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ mọ́ yọ̀ mọ́.
Ẹ máa.